الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا. والصلاة والسلام على المصطفى البشير النذير القائل: خيركم من تعلم القرآن وعلمه، وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد، مشاهدي الكرام، أحييكم بتحية الإسلام الخالدة وأقول السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba àná, ọba òní, ọba títí lọ láíláí, ọba tí ó sọ Alkùránì kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe ní ìmọ̀nà, tó ṣe ní ìmọ́lẹ̀, tó ṣe ní ìkẹ́ fún gbogbo àgbáláyé. Ọlọ́run ọba kó fún wa ní àgbọ́yé Alkùránì, kó ṣe wá ní ẹni Alkùránì, kó sì wá fi Alkùránì ṣe ìkẹ́ wa nílé ayé ní àti ní ọ̀la alkiyama. Ní àyájọ́ tòní, ètò wa ni wípé a ní ìpàdé pẹ̀lú ìkan nínú àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run ọba fi Alkùránì fi kẹ́, tí Ọlọ́run ọba ní kí ó há Alkùránì ní odidi, ní híhá tí ó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ híhá tí àwọn ọmọ ìyá wa máa ń há Alkùránì. Torí ń bẹ́nu àwọn ọmọ ìyá wa náà tí wọ́n há Alkùránì, àmọ́ tí híhá ní kò tí ì dúró déédéé, tí ó yẹ sí pé nígbà míì tí ẹ bá ní kí wọ́n kà nǹkan kan, wọn ò ní lè rí ìkà bó ti ṣe yẹ, àti pé ìgbàgbé ìmọ̀ ń wọnú híhá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa. Àmọ́ Ọlọ́run ọba ní kíkanú àwọn ọmọ, Ọlọ́run ọba ní kó há, kó sì há ní híhá tí ó dáa, tó ṣe é fi yangàn, tó sì ṣe é gbé jáde sí àgbáláyé. Èyí la fi ní kó máa jẹ́ ẹ̀kọ́ fún àwa ọmọ yòókù náà àti àwa tí à ń bẹ nílé wípé nísàlẹ̀ wa ní, nítorí pé ní tá a sábà máa sọ ni wípé nísàlẹ̀ ọ̀dọ̀ wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọ̀nyí rí Kùránì há. Kí wá nìdí? Mo rò pé nínú tí a fẹ́ jọ jomi tó lọ́rọ̀ nípa rẹ̀ lónìí òun ni ọmọ wa yìí, bó ló ṣe há, ìgbìyànjú wo ni ó ṣe títí tó fi débẹ̀, tó fi wá di bí wípé ó wọnú àwọn àpèjúwe ta láti máa gbé síta fún àwọn ọmọ yòókù náà ká fi lè máa fòró wọn lọ sí di Alkùránì. Kìí ṣe wípé kíké ti wòlímọ̀ táwa kọ́ àwọn ọmọ jókòó jókòó, táwọn ní ẹ̀yin bàbá ẹ̀ wá mọ̀ mí ti kéwú já, táwa máa wá ṣẹ̀fẹ̀, táwa máa jó, táwa máa yọ̀, láì tí ì já sí wípé àhá Alkùránì, léyìí tó já sí wípé wọ́n bá pé ọmọ lè ṣe tíra kó kà, àwọn míì náà irú kíkà wo ni ṣé wọ́n tẹ̀ mọ́ kà dáadáa, nítorí pé kíkà Alkùránì tí ò sí tẹ̀jìwídùn mẹ́ kò tí àti ìké nǹkan kan bíi pé à ń fi àwọn ọmọ fi gbẹ̀ṣẹ̀ ní, tó sì já sí wípé a ní wọ́n ti kéwú já. Lónìí a fẹ́ jọ ní ìpàdé àti jómi tó lọ́rọ̀ pẹ̀lú ọmọ ìyá wa Anas Abdulrahim. Bá wa kí àwọn aráalé.
Alhamdulillahi wahdah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Alhamdulillah, mo dúpẹ́ fún Sheikh wa tó wà ń jókòó pẹ̀lú wa, kọ́lọ́n kó san wọ́n lẹ́san rẹ̀.
Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Tó a kí ọ púpọ̀. Ọmọ ìyá wa náà, Anas Abdulrahim ní orúkọ rẹ̀ a máa jẹ́. Èmi àti bàbá rẹ̀ la jọ ń bẹ ní ìjókòó ń bí lónìí nípàdé ní Sunna TV. Màá tọrọ lọ́dọ̀ bàbá Anas wípé ẹ bá wa kí àwọn aráalé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, lẹ́yìn náà ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa lọ bá Ànábì náà àti àwọn aráalé àtàwọn sàhábà ẹ̀. A padà dúpẹ́ fún àwọn Sheikh wa, àwọn Dr. wa Abdulrahim fún ìgbìyànjú tí wọ́n ṣe. Kọ́lọ́n kó jẹ́ àárín gbẹ́, kọ́lọ́n kó sì san yín ní ẹ̀san olóore. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, a kí yín ní okun ọlà ń pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Báyìí tí a fi máa tẹ̀síwájú nínú ètò, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ilé lóko ní àyájọ́ tòní, a fẹ́ ṣàfihàn ọmọ wa Anas tí ó há odidi Al-Qur'an, tó sì há ní híhá tí ó yanjú. Àákọ́ tọrọ lọ́dọ̀ rẹ̀ wípé kó bá wa ké bí àwọn àyà mélòó kan kó fi hàn yín bò ní kíké Al-Qur'ani ní ọ̀dọ̀ tiẹ̀. Ǹjẹ́ Anas, bá wa ka Qur'ani díẹ̀ kan fún àwọn aráalé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك مما أوحى إليك ربك من الحكمة. ولا تجعل مع الله إلها آخر فتلقى في جهنم ملوما مدحورا. أفأصفاكم ربكم بالبنين واتخذ من الملائكة إناثا؟ إنكم لتقولون قولا عظيما. ولقد صرفنا في هذا القرآن ليذكروا وما يزيدهم إلا نفورا. قل لو كان معه آلهة كما يقولون إذا لابتغوا إلى ذي العرش سبيلا. سبحانه وتعالى عما يقولون علوا كبيرا. تسبح له السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم إنه كان حليما غفورا. وإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا. وجعلنا على قلوبهم أكنة أن يفقهوه وفي آذانهم وقرا. وإذا ذكرت ربك في القرآن وحده ولوا على أدبارهم نفورا. نحن أعلم بما يستمعون به إذ يستمعون إليك وإذ هم نجوى إذ يقول الظالمون إذ يقول الظالمون إن تتبعون إلا رجلا مسحورا. صدق الله العظيم.
Masha Allah, Masha Allah, Masha Allah, tabarakallah. A dúpẹ́ fún Ọlọ́run. A kí ọmọ ìyá wa fún kéwú tó ké fún wa nísìn. Súrà wo ló ké nísìn kí àwọn ará ilé kí wọ́n bá lè jàǹfààní?
Suratul Isra.
Suratul Isra, àyà láti ibo débo? Ó tọ́jú ìwọ̀n, ó tún mọ tọ́jú ìwọ̀n náà sí kí ó bá lè mọ kún rẹ́gí. Tó Suratul Isra náà ni ọmọ ké fún wa délẹ̀ báyìí, kí Ọlọ́run kó bá fún ọ ní àlùbáríkà.
Àmín.
Tó kí àwọn ará ilé kí wọ́n bá lè tún dá ọmọ síwájú sí, ọdún mélòó ló ní báyìí?
Lọ́lọ́ nísìnyí mo ní 17 ans.
17 ans. So ó sì tún lọ léwèé?
Náà mo ní.
Kíláàsì wo ló wà níléèwé?
Lọ́lọ́ nísìnyí, alhamdulillah, mo ti gba bac, mo wà ní première année université.
Tó kí ẹ máa gbọ́ dáadáa ẹ̀yin ará ilé, ó gba báàkì léṣì, àbí bẹ́ẹ̀ kọ́?
Naam.
So ó sì ti wà ní première année université nísìn, ní filière wo, département wo?
Agronomie.
Agronomie ní ìlú Kétu. Tó yá sí pé faculté de l'agronomie de Kétu, ibẹ̀ ni ó ti ń bójútó ẹ̀kọ́ ẹ̀ ní ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ìwé. Ó sì tún ti há Alukur'ani náà. Oríire ńlá mọ̀ ní o, oríire ńlá mọ̀ ní, kò wọ́pọ̀ ní ọ̀dọ̀ wa ní. Ẹni tí a máa ń sábà pariwo ẹ̀ náà ni wípé ìwé ò lè jẹ́ káwọn ọmọ kí wọ́n há Alukur'ani. Nígbà bá ti dojú wọn kọ léèwé, a wà ní wọn ráyè àti fi tọ́ Alukur'ani àti mọ Alukur'ani. Tọ́ ntí gbogbo wa tá à ń pariwo ẹnu bá sì ṣe ni, bí àìtí ìtají sí ni, bí àìlétò ni, gbogbo èyí ohun tí gbogbo lọ́kọ̀ọ̀kan tá a láti máa bíra wa léèrè ni kí Ọlọ́run ọba kí ó fi wá mọ̀nà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀, àwa àti bàbá rẹ̀ lájọ ń bẹ nípàdé yìí. Màá darí ìbéèrè kan bí méjì sí bàbá Anas kí wọ́n bá wa ṣàlàyé fún ẹ̀yin aráalé. Tó bóò lẹ ti ṣàbójútó ẹ̀ ní kékeré tẹ́ fi lè darí ẹ̀ sí ẹnu Alukur'ani àti iléèwé lápapọ̀?
Alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run Ọba, lẹ́yìn náà ṣe ọ̀sọ́tù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Dr. ẹ ṣeun gan fún ìbéèrè tí ẹ béèrè. Anas ó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kan àti kékeré ló ti bẹ̀rẹ̀ ilé kéwú. Ní ọdún 2 ló bẹ̀rẹ̀ ilé kéwú. A fi àsopọ̀ yìí fi ṣàdúrà fún àwọn àfáà tí wọ́n kọ́ ní Alif, Shehu Mas'ud. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ ilé kéwú ní ìlú Àjàṣẹ́.
Ládùúgbò kìíní lọ́hùn.
Sẹ́tọ̀gbọ̀jẹ̀.
Sẹ́tọ̀gbọ̀jẹ̀, mọ́ tí ọ̀dọ̀ àfáà náà.
Ẹ̀rí Haúsá náà, bẹ́ẹ̀ ni.
àwọn ọmọ Haúsá jọ ń gbà náà.
Wọ́n ṣe kutukunu méje yàrá mẹ́fà ní ẹ̀yìn Anas. Ẹ̀rí. Kódà ibi tí ó ti gbé lédè ni pé tí Anas tí wọ́n bá táwọn ẹ̀gbọ́n bá ń lọ lé kéwú, tí a bá sọ fún gbà jẹ́ kò ní gbélé lọ ní pé òun tẹ̀lé ẹkún tí máa ń tẹ̀lé wọn lọ ilé kéwú. Ẹ̀rí ń ṣe bẹ́ẹ̀ títí ó di ohun tó ṣe ká ní pé ó bẹ̀rẹ̀ iléèwé. Anas ti bẹ̀rẹ̀ ilé kéwú kó tó di ní pé ó bẹ̀rẹ̀ iléèwé. Àfi síléèwé. Ń lọ léèwé náà ń tẹ̀síwájú, ń tẹ̀síwájú. Èyí ni ò ní pé kó dá ẹ̀kọ́ kéwú Al-Qur'an dúró. Ẹ̀rí Anas ó sì gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn àfà. Ẹ̀rí nínú àfà tí ó kọ́ níkẹyìngbà tí Ustaz Mas'ud bẹ̀rẹ̀ iṣẹ́. Àìmọye àwọn àfà náà tún tẹ̀síwájú, nínú wọn ni Sheikh Abdulkawi. Kọ́lọ́n kó bá wa san ní ẹ̀san olóore.
Nínú àwọn kan tí wọ́n há Al-Qur'ani ní agbègbè ọ̀dọ̀ wa ní ìnánu, àwọn náà sì ní ìwé tá a mọ̀ sí ìjáza ní rìwáyà Hafs. Èyí kó máa jẹ́ ìtají fún ọ̀pọ̀lọpọ̀ àwa àfáà tá à ń sọ pé àfáà tí ń kọ́mọ ní Al-Qur'ani làwa náà jẹ́. Ìwọ tó ń kọ́ àwọn ọmọ Al-Qur'ani tí ìjáza ò tí ì sí lọ́wọ́ rẹ, ọkàn wa ò tí ì balẹ̀ sí ẹ wípé o ti mọ Al-Qur'ani yìí tí àwọn àfáà tí wọ́n jẹ́ àgbà Kùránì wọ́n jẹ́rìí sí kíké Al-Qur'ani rẹ̀. Nítorí pé Al-Qur'ani kíké ẹni tí à ń gbà lẹ́nu àwọn olùmọ̀ ni, Kùránì ò sínú tí mo ti máa lífù bá tá a sá jímú ha ha, èmi náà ti mọ Alukurani ká. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe dàbí kó bá ara wa ń di Alukurani kíkénu tí a farabalẹ̀ láti máa tẹ̀síwájú kíkí Alukurani títí fi délẹ̀. Èyí kó máa jẹ́ ìtají fún ọ̀pọ̀lọpọ̀ wa. Àwọn àfọ̀n nílé kéwú wòlímọ̀ tó jẹ́ wípé Ọlọ́run kó foríjì wá. Kéwú wòlímọ̀ tá à ń ṣe làwọn ilé kéwú wòlímọ̀ tá a dálẹ̀ ní tá a dálẹ̀ lọ́hùn tí ò fi jẹ́ kí a fi fún Kùránì híhá ní ipò rẹ̀ ládùúgbò wa ní ẹja ronú sọ̀rọ̀ ara wa, nítorí wípé lékéwú wòlímọ̀ ń táwọn àfáà fẹ́ jẹ tí wọ́n fẹ́ fi dá lékéwú tí wọ́n fi gbọ́ bùkátà ara wọn lọ́pọ̀lọpọ̀ ní ìhun ní ìṣẹ̀lẹ̀ ń bẹ jù. Wọ́n á ṣe wòlímọ̀ fọ́mọ míì, kọ́dà wọn kò tí wọn kò tẹ́tí àsíwájú wọn débi ó yẹ kó tẹ́ dé. Àmọ́ afẹ́ṣe wòlímọ̀ àwọn nǹkan tá a ní kéré, ẹ jẹ́ kó ń kà náà pọ̀. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ ń tà ń ṣe. Ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja mọ̀ pé tíra Ọlọ́run kìí ṣe mo ti máa lífù bá ta sa mo lè dáké. Òun lọ́pọ̀lọpọ̀ fi ń kéke kúkì láwa sọ pé àti dáa fá a sì ti fa nǹkan kan. Ẹ mọ̀ gbọ́ àlàyé dáadáa. Àfa Abdulkawi tá a sọ yìí ó ní ìjáza. Ìjáza yẹn ni wípé ìwé ẹ̀rí tí àgbà àfà nínú àwọn tí wọ́n há Kùránì tí wọ́n sì ní sánádì wọn títí dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fún wípé ìrẹ́ náà ó ti ń bẹnu àwọn tó mọ Al-Qur'an. Nínú wọn náà ni àfà wa Abdulqawi ní ìlú Àṣùpà, kí Ọlọ́wọ́n ọba kí ó gùn wọn lẹ́mìí kó ṣàlékún mímọ̀ wọn. Nínú àwọn tí ń wá Sunna TV wá níyìn ni tí wọ́n wá ń dánilẹ́kọ̀ọ́, gbogbo ìdánilẹ́kọ̀ọ́ wọn náà la sì máa ń gbádùn, gbogbo ayé sì ń jẹ́rìí sí mímọ̀ wọn. Kọ́lọ́n kó gùn wọn lẹ́mìí kó jẹ́ kí irú wọn kí wọ́n pọ̀ ní agbègbè wa ní. Naam.
Lẹ́yìn náà ó tún gba ọ̀dọ̀ Ustaz Sheikh wa Abdulrahman Gambo, wọ́n tún gba ọ̀dọ̀.
Tó kí n ṣàlàyé Ustaz wa Abdulrahman Gambo gẹ́gẹ́ bí a ti ṣe àlàyé Ustaz wa Abdulqawi. Ustaz Abdulrahman Gambo, àwọn ni adánilẹ́kọ̀ọ́ àgbà tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ Kùránì kíkí ní Sunna TV wa ní. Bó o lá ṣe kọ́ Al-Kùránì tí yóò dá láhàn wa tí a fi máa kà pẹ̀lú tajwid léyìí tó jẹ́ ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Kùránì kíké. Àfáà wa Abdulrahman, àwọn ni wọ́n ń ṣàbójútó ètò yìí ní, wọ́n sì ní hálákọ̀ wọn ní Àjàṣẹ́ tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ ní Kùránì híhá. Tó àwọn náà ń bẹnu àfáà tí wọ́n kọ́ Anasi ní Kùránì tí wọ́n sì mú tó fi há Al-Qur'an. Èmi àti wọ́n sì sọ̀rọ̀ níjọ́ òní, àwọn náà ti fẹ́ ìjáza, àwọn ò tí ì tẹ̀ wọ́n lọ́wọ́ ni, àmọ́ wọ́n ti gbégbèsè lérí ẹ̀, wọ́n sì ti ṣàkìtìyàn níbẹ̀. Mo rò wípé láìpẹ́ ìjáza ni yóò tẹ̀ àwọn náà lọ́wọ́, tí ó fi jẹ́ sí wípé nínú àwọn tí ọkàn balẹ̀ sí Kùránì wọn kíké tí wọ́n gbà á látọ̀wọ́ àwọn ẹni tí ó yẹ kí wọ́n gbà, kì í ṣe àwa kan tí a sọ pé àáfàá oní lóga ni wá, àáfàá oní ṣẹ̀ríà ni wá, àti mara fi Kùránì, àwa náà lè mọ kọ́ àwọn ọmọ ní Kùránì. Àṣìṣe ńlá ni o, à ń ṣe Kùránì ké ni o, à ń ṣe Kùránì gbé láwọn ọmọ lọ́wọ́ ni o. Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ká lè tẹ̀lé ìlànà tí àwọn tó ti ń kọ́ni ní Kùránì láti láéláé tí wọ́n gbé kalẹ̀, tí Kùránì fi ń níyì ẹ̀, tí sì fi ń bẹ lérí bí Ọlọ́run bá ṣe sọ ọ́ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí gẹ́gẹ́ bí Ànábì ṣe kọ́ wa kama kí Al-Qur'ani ghaddan nadhiran kama unzila ala nabi sallallahu alayhi wa sallam. Bá a bá ń ké, kó máa dàbí wípé kó máa wà ní tútù gbẹ̀jẹ́gbẹ̀jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad. Kó jẹ́ pé gbogbo ẹni tí bá ń gbọ́ kó máa ní adùn látara kíké Al-Qur'ani tí a bá ń ké. Ǹjẹ́ àfáà Abdulrahman nínú àwọn tí wọ́n nígbìyànjú níbẹ̀, kí n má gbàgbé àfáà Mọ̀sùlùmí tí a kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀, nínú àwọn tó há Kùránì lòun náà ń bẹ, tí wọ́n sì dálé kéwúlẹ̀, tó sì ń gbìyànjú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ. Bó fẹ́ bójá sí wípé òun èé ṣe Yorùbá tiwa, Haúsá lòun náà sì kó àwọn Haúsá jọ níbi tó ti ń kó jọ. Àmọ́ èyí wọn ò ní ká kò kọ́ àwọn Yorùbá lọ́dọ̀ rẹ̀ wípé àwọn ọmọ Yorùbá náà tí wọ́n fẹ́ Kọ́ Alukur'ani kí wọ́n máa wá ké lọ́dọ̀ tòun nínú àáfàá tá a mọ̀ ní tá a sì jẹ́rìí sí mímọ̀ Alukur'ani rẹ̀. Kí Ọlọ́wọ́n ọba kó bá wa kún lọ́wọ́, kó gùn náà lẹ́mìí, kó jẹ́ kí gbogbo wa kájọ jèrè iṣẹ́ yìí níyìn láyé àti ní ọ̀la alkiyama. Ǹjẹ́ kí ẹ máa tẹ̀síwájú nípa àlàyé yín.
Ẹ ṣeun Gan. Náà lẹ́yìn eléyìí ni ibi tí ó bá kángun sí tó bẹ́ parí Al-Qur'an ní ọ̀dọ̀ Sheikh wa, Ustaz wa Abdulrafi Abu Muswiro. Ẹ̀rí ibẹ̀ ló ti abẹ́ parí Al-Qur'an náà híhá.
Ǹjẹ́ kí á fàsìkò yìí ká fi sọ̀rọ̀ fún yín nípa Sheikh wa Abdulrafi, nínú àwọn àáfàá tí ọkàn wa balẹ̀ sí làwọn náà ń bẹ ní ìlú Àjàṣẹ́, tí àwọn náà nílé kéwú, láwọn tí wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú ti ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ kákéwú, ọ̀rọ̀ ká ṣe dáwà, ọ̀rọ̀ ká bójú táwọn ọmọ ń bẹnu iṣẹ́ tí wọ́n gbé dání. Nínú àwọn tí ń wá sọ́dọ̀ wa ní Sunna TV tí wọ́n wá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ làwọn náà ń bẹ. Kí Ọlọ́wọ́n ọba kó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Èyí náà nínú iṣẹ́ tí wọ́n gbé ṣe ni, nítorí wípé khairul a'mal khawatimuha, ibi tí iṣẹ́ bá parí sí, èèwọ̀n náà ni oore iṣẹ́ fi máa ń jáde. Tí èyí bá ṣe wípé àfa Abdulrafi wọ́n rí ẹnu iṣẹ́ yìí, tó bá já sí wípé ibi tí ó bá dé ló bá dó, àníjókòó ń bì lónìí. Ǹjẹ́ ẹni bá parí iṣẹ́ òun là kọ́ là ń gbọ́lá fún jù. Àwọn tó ṣáájú náà kì í ṣe pọ́lá wọn fi kéré, nítorí pé táwọn náà bá ṣe, ẹni tó parí ò ní rí nǹkan parí. Ǹjẹ́ gbogbo àwọn àfáà mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jẹ́ àfáà tí wọ́n ṣe àbójútó ọmọ ìyá wa Anas, Ẹ̀hẹ́n, àwọn àfáà pọ̀, àmọ́ àwọn tí wọ́n jẹ́ pàtàkì pàtàkì tí à ń mẹ́nubà lónìí nìyẹn.
Àfáà tó pọ̀ lóríṣiríṣi.
Tó bá sì tún kọ àwọn kan, a tún lè sọ àwọn náà ní kánmọ́kánmọ́ kí a fi máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa. Naam.
Naam, nínú àwọn àfáà tí a tó ṣàdúrà fún tí Anas tó gbọ́ wọn tán sẹ̀ máa ń wálé wá wo gbọ́ Al-Qur'an, wọn ní àfáà Sharif Koti àti Ustaz Abdulrahman. Donc àwọn náà tó gbé ọwọ́ wọn, àwọn yìí ṣe èrò lẹ́yìn.
Ok. Tó a kí gbogbo àwọn àfáà wọ̀nyí, nítorí wípé tí ọmọ yóò fi dálá hàn, tí ó fi mọ Al-Qur'ani bó ti ṣe yẹ, gẹ́gẹ́ mo ti ṣe sọ láti ìpìlẹ̀, ọmọ ń tẹ́ Kùránì síwájú àfáà ni. Tọmọ bá wá tẹ́ Kùránì síwájú àfáà tó sì já wọn àfáà tó dángájíá, nítorí wípé mistake tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ni wípé a ní àfáà kan tó ti kéwú, a ní àfáà kan tó nílé kéwú, ǹjẹ́ òní mọ wá kọ́ àwọn ọmọ mi? Tó fi wá jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ wa à ń gbà àwọn àfáà sílé tí wọ́n ń kọ́ àwọn ọmọ wa, táwọn ọmọ ò sì mọ nǹkan kan, nítorí pé ẹni tá a mú wá gan ndí ké ò tí ì yanjú tọ́, kí ló fẹ́ wá fún ọmọ, kí ló fẹ́ wá kọ́? Ìyẹn àárín ni à ń láti ṣàtúnṣe rẹ̀, kí Ọlọ́wọ́n ọba kó kọ́ wa máa ṣe, kó sì yé àwọn ọmọ fẹ́ni kọ̀ọ̀kan wa náà. Mo ń gbádùn yìí. Ǹjẹ́ àwọn tí wọ́n kọ́ Anas ní Kùránì kékeré ní Àkàní tọ́ nísìn, Anas, níta fẹ́ bí ọ léèrè ní wípé tó o bá fẹ́ ká Kùránì náà, báwo ló ṣe máa ń ha? Bó ló ti bẹ̀rẹ̀? Ṣé Fatia ló ti bẹ̀rẹ̀ ni? Bíọ́bì nọ́ọ̀sì ló bẹ̀rẹ̀ ni? Bó ló máa ń wá ha gbà? Àkókò wo ló máa ń ha?
Naam, alhamdulillahi wahdah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Naam, mo bẹ̀rẹ̀ sí há Quran láti rí Suratul Fatiha. Gẹ́gẹ́ bí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe máa ń ṣe. Naam, walakin gbogbo ìgbà ni mo lè há Al-Quran. Mo lè há láàárọ̀, mo lè há lọ́sàn-án, mo lè há lálẹ́. Walakin nǹkan tí mo fẹ́ fi nǹkan tí mo fẹ́ sọ tó ṣe kókó nínú híhá Al-Quran, òun náà ni tikrar. Òun náà ni tikrar. Kí a máa para nǹkan, kí a máa kà, kí a tún máa para ẹ̀. Ó ṣe kókó nínú hifdh al-Quran. Nítorí pé Al-Quran nǹkan kan tó ń pèsè ó wúwo gan. Ọlọ́run bá àlekè ọlá ń sọ Al-Quran pé fún Muhammad sallallahu alayhi wa sallam, inna sanulqi alayka qawlan thaqila. Ọ̀rọ̀ tó wúwo wọn làbẹ́ gbé fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Donc Quran c'est nǹkan kan tí a máa tí a máa para tí a máa
Tó kí n máa tún kí n máa jẹ́ kí ọ̀rọ̀ tí Anasi fẹ́ fi tó wa létí, kí n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká lè máa tẹ̀lé lọ, kí ọ̀rọ̀ yìí kó bá lè máa yé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ tí Anasi fẹ́ fi yé wa ni wípé kíkà Al-Qur'ani kò rọrùn, nítorí pé Ọlọ́run ti sọ fún wa náà Al-Qur'ani wípé inna sanulqi alayka qawlan thaqila. Ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a fẹ́ gbé ọ̀rọ̀ kan fún ọ, a fẹ́ sọ̀rọ̀ kan kalẹ̀ fún ọ, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ kan lé ẹ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí mọ̀ wíwo pọ̀ o, ọ̀rọ̀ yìí ó mọ̀ gbọ̀ngbọ̀n o, ọ̀rọ̀ yìí ìrọ̀rùn kọ́ la fi ń gbà o. Tó èyí ń tá bá sì ti wá mọ̀ wípé n tó kilẹ̀ ni, n tó wíwo ni, n tí àyí fi rọ̀rùn fi gbà á, ń já sí wípé aláti gbé gbogbo ara fún Al-Qur'ani ni. N tí Anasi ń fẹ́ sọ fún wa ni. A gbọ́dọ̀ sọ wípé ẹ lọ ní lójúmọ́ kan, ìṣẹ́jú wákàtí kan ni mo fẹ́ fún Al-Qur'ani, 30 ìṣẹ́jú ni mo fẹ́ fún, ó ti tó. Rárá o. Ń já sí wípé bó o bá kà á láàárọ̀, wàá tún kà lọ́sàn-án, wàá tún kà lálẹ́, gbogbo àsìkò rẹ o gbọ́dọ̀ wà nù Al-Qur'ani ni. Omi ní pé ẹni fẹ́ Al-Qur'ani kó tún wá máa sọ wípé mò ń tún bójú tó nǹkan míì jìnnà tí ò ní já sí pé ìgbà tí mo ti ń ṣe nǹkan kan yẹn nífa Al-Qur'ani lẹ̀ náà ní tó ń ṣe yẹn, ọba tẹ̀ ń ṣe, wàá túmọ̀ wípé Al-Qur'ani gbọ́dọ̀ wà nítòsí rẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí ń ṣe fún wa ni wípé àkàtúnkà ní ń jẹ́ Al-Qur'ani. Mo ti há yìí, ó ti tán, rárá o. Bó o bá ka, ó mọ̀ tuntọ̀, ó mọ̀ tuntọ̀, ó mọ̀ tuntọ̀, ó mọ̀ tuntọ̀, ó mọ̀ tuntọ̀ títí yóò fi wá já sí wípé yóò fi jókòó ní ọpọlọ rẹ̀. Tó a máa á sinmi fún ìṣẹ́jú kan tí a tún máa padà, tí a tún máa wá tẹ̀síwájú nínú ìbéèrè wa tí a ń ṣe fún Anas àti èsì tí ń fún wa nípa híha Al-Qur'ani rẹ̀. Kí Ọlọ́run Ọba kó fún gbogbo wa ní àgbọ́yé, kí Ọlọ́run Ọba kó ṣe Al-Qur'ani híhá kó ṣe ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀san tí sì ń bẹ ńbẹ̀ ní ayé, kọ́lọ́run kó san ẹnìkọ̀ọ̀kan wa, ọlá àti tóbi Ọlọ́run náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó adúpẹ́ fún Ọlọ́run, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ńlé, tí Ọlọ́run bá ní kí ẹ máa ní àǹfààní àti lè máa wò wá, kí ẹ̀ ń sì ń wo ètò wa tí à ń bá lọ nípa pé àwọn tí wọ́n há Al-Qur'ani nílùú wa láàrin àwa Yorùbá náà ni ìpàdé wa tí à ń ṣe lónìí pẹ̀lú kan nínú àwọn ọmọ ìyá wa. A tún mọ́ pàdé àwọn ẹlòmíì náà, àmọ́ ọmọ ìyá wa Anas náà ni a fi bẹ̀rẹ̀, nítorí wípé òun ló gboríyìn lónìí lọ́dún ní nínú ètò musabakọ̀ kọ̀ǹkù Alukur'an alápáǹtìtì nípa pé ta ló há Alukur'an jù nílùú Benin lọ́dún ní tí Fondation Mohammed VI tí wọ́n ṣe ètò rẹ̀ lọ́dún ní, tó sì já sí wípé ètò kíkà Alukur'an, ètò musabakọ̀ yìí tí Fondation ṣe lọ́dún ní, wọ́n ṣe ní ṣe pé ẹ̀yin wọlé hákùránì ẹ̀ mọ́ bọ̀ wá, kákan wá kó àwọn kan jọ, ká wá sọ wípé ẹ wá jòkó lẹ̀, sẹ́yìn mẹ́rin ni, sẹ́yìn mẹ́wàá ni, rárá o. Wọ́n gbé tò yí kalẹ̀ léyìí tó já sí wípé àkọ́kọ́ yan àwọn delegation lọ náà ní sáìdì Júgù àti Natitingou àtàwọn gbogbo àwọn tí wọ́n há Kùránì ní sáìdì ibẹ̀ la ṣe dánwò fún, la wá yan àwọn tí wọ́n há Kùránì tó dájú jù láàrin wọn, láwọn mẹ́ta la yàn lọ́hùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ní sáìdì Parakou, Malanville, Kandi, Niki, gbogbo àwọn sáìdì yẹn náà, àwọn tí wọ́n tún há Kùránì tó dájú jù níbẹ̀ látún ní kí wọ́n ṣèdánwò fún àwọn náà. Àwọn tó yanjú jù ńbẹ̀ láti yọ àwọn náà jáde. Bẹ́ẹ̀ náà ní nílùú Kútọ́nù ní àti Káláví Àti Bọ̀ìkàn kankan, gbogbo àwọn tí wọ́n há Kùránì níbẹ̀ náà, bá a sì tún kó àwọn náà jọ sílùú Kútọ́nù ni la tún yàn àwọn tí wọ́n há tó dájú jù láàrin wọn. Bẹ́ẹ̀ náà la sì tún lọ Ìsàkété ní Ìpòbẹ́ ní Kétu ní Májàṣẹ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ la yan àwọn tí wọ́n há Kùránì tó dáa jù. Àwọn ìyẹn la wá kó jọ pẹ̀lú wọn nísìn ní 28 janvier tó wá lọ, la wá ṣe alápáǹtètè láàrin gbogbo wọn wípé ta ló wá dáa jù, ta la lè gbé ọwọ́ rẹ̀ sókè, ògo rẹ̀ sókè wípé lágbájá báyìí ní Kùránì híhá rẹ̀ ló dáa jù ní ọdún ní ìlú Benin. Nígbà tí a ṣèdánwò yìí, tá a gbé lọ sọ́tún, tá a gbé lọ sósì, ọmọ ìyá wa Anas, òun náà ni ó jẹ́ ẹni tó gboríyìn, òun ló ṣáájú gbogbo wọn pátápátá. Òun ni àwọn àgbà àáfàá tí wọ́n mọ Alukur'ani tí wọ́n ṣe ìdánwò fún wọn. Òun la rí wípé lónìí lásìkò ọ̀wọ̀ tá à ń sọ yìí, ẹni tí Kùránì híhá rẹ̀ tó dáa ju tiẹ̀ lọ láàrin gbogbo àwọn ọmọ tí ń há Kùránì kò tí ì sí lásìkò báyìí. Ọbọ̀ tó lè dọdún mi ká tún rẹ́ lómi, àmọ́ lásìkò ọ̀wọ̀ báyìí òun ni. Gbogbo àwọn náà láti ti mọ ọlá tí ń bẹ nínú káhá alukur'an, oríire tí ń bẹ nínú Kùránì híhá. Lákọ̀ọ́kọ́ náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ fún àánú hadith wípé ọmọ tó bá há alukur'ani tí ó bá dọjọ́ àjíǹde, àwọn òbí rẹ̀ méjèèjì, Ọlọ́run ọba ní òun ó dé wọn ládé ìmọ́lẹ̀, Tijani Nur, òun ó dé àwọn òbí ní méjèèjì ní adé ìmọ́lẹ̀, ládé ìmọ́lẹ̀ tó já sí wípé ìmọ́lẹ̀ rẹ̀ ó ju ìmọ́lẹ̀ oòrùn lọ. Ǹjẹ́ lérí ọlá bẹ́ẹ̀, lérí oríire bẹ́ẹ̀ fáwọn òbí, kí láwa sọ fún ọmọ tó há alukur'an? Àwọn ọmọ tó bá há alukur'an, ulaika ahlullahi wa khasatal mala, àwọn wọn ni, àwọn náà ni wọléwọ̀de Ọlọ́run náà ni ọmọ tí ó bá há alukur'an. Ǹjẹ́ kí n tó máa tẹ̀síwájú pẹ̀lú Anas, máa tó darí padà sí ọ̀dọ̀ bàbá Anas nípa pé nígbà tí ó bẹ̀rẹ̀ léwe, bó o lẹ ti ṣe ìgbà tó fi já sí wípé ó rí iléèwé ṣe, ó sì tún rí Kùránì ké lápapọ̀?
Alhamdulilayi, wassalatu wassalamu ala rasulillah. Dókítà, ẹ ṣeun gan ni, kọ́nà kó bá mi sẹ́yìn ní ẹ̀san lóore. Lóòótọ́, wallahi kò rọrùn, kò rọrùn. Anas, àsìkò tí ń lọ iléèwé, ẹ̀rí, ó jẹ́ ọmọ kan tó ṣe ká ń pé ó mójútó ẹ̀kọ́ ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ kan náà sì kò sì fi Al-Qur'an lẹ̀. Ó wá dàsìkò kan, àyè náà ò fẹ́ máa yọ fún pé ah, àyè ilé kí ó máa yọ. Ó jẹ́ àsìkò tí ń lọ BEPC. Ó di ohun tó ṣe ká ń pé agbàfà fún sí ilé tí à ń sanwó fún lóṣù tí wọ́n á ń kọ́ ní ẹ̀kọ́ ní ilé. Ẹ̀rí. Donc ń ṣe léyìí ní ń bá lọ, ń bá lọ, ń bá lọ. Tòun tí ń pèsè, ń gbìyànjú, ń lọ léwe náà sẹ̀. Ó tún náfà tí wọ́n ń kọ́ ní ẹ̀kọ́ ní ilé. Bákan náà sẹ̀, ó tún ní ilé kéwú tí máa ń lọ. Ẹ̀rí, gbogbo àwọn nǹkan yẹn sẹ́, ó jẹ́ nǹkan tó ṣe ká ń gbé sẹ́, à ń mójútó, àjẹ́ kankan bọ́ fún ọ̀kan. Ọmọ náà ó sì jẹ́ nǹkan, Anas jẹ́ nǹkan tó ṣe ká gbọ́n náà ní gbìyànjú. Kódà tí bá ń lọ iléèwé, Al-Qur'an kékeré máa wà nù sáàkì fún. Ó bá ráwọn àsìkò kékeré kan tí kò ṣe rí mọ́ ṣe mọ́ ọjọ́ yẹn ní ẹ̀gbẹ́ kan. Ẹ̀rí, nínú àwọn nǹkan tó ṣe ká ń pé ìgbìyànjú tó tún ṣe òun ni pé, a fi àkókò yà fi kí Sheikh wa Ustaz Amborofin Abu Musfio, wọ́n ṣe ìgbìyànjú, wọ́n ṣe takuntakun lérí ọ̀rọ̀ Anas. Lọ́jọ́ mi tí òjò bá ń rọ̀, Anas ó bá níkùn 7 heures, yóò máa lọ halkọ̀ ní 6 heures lẹ́yìn àsùbá kó tó di pé yóò lọ iléèwé kù 7 heures tó ní. Ó wá díjọ́ kan, ó ní kùnà 7 heures. Ẹ̀rí, kùnà tó sì ní 7 heures sẹ̀, ọ̀dọ̀ Sheikh wa Ustaz Amborofin, ó sì jìnnà sí iléèwé díẹ̀. Màá ní pé báwo ni wọ́n ṣe gbà? Ó ní pé ohun tá a ṣe ní pé sẹ́, kẹ̀kẹ́ vélo tó máa ń gbé lọ iléèwé, ń gbé kẹ̀kẹ́ náà sínú mọ́tò fóun, ń gbé òun àtòun àti kẹ̀kẹ́, nítorí pé àsìkò náà jẹ́ àsìkò tó ṣe ká ń pé ilẹ̀ yóò tètè máa òkùnkùn dúpẹ́ wà. Ó wá kò fìyàn lọ́kàn balẹ̀ kí yàn filẹ̀ kó jáde láago yẹn pé òun lọ halkọ̀ ní ẹ̀yìn àsùbá láago 6. Mo á gbé sínú mọ́tò pẹ̀lú kẹ̀kẹ́, mo gbé sí dọ́dọ̀ Ustaz Amborofin, lèmi fi lọ. Mo á gbé sọ̀kalẹ̀ pẹ̀lú kẹ̀kẹ́, èmi fi lọ ń tèmi. Ẹ̀rí.
Ó ṣe halkọ ẹ̀, ó sì tún lọ kú ní sẹ́tọ̀ ẹ̀. Ẹ̀rí gbogbo àwọn kan yẹn sẹ́ láti fi yẹra ń pẹ́sẹ́ ìgbìyànjú kò rọrùn. Ọjọ́ mi òun mọ̀ kún ẹ ló jẹ́ pé àwọn lọ halkọ, ó gbé lọ. Nínú nǹkan tó ṣe ká ń pé ó tún jẹ́ nǹkan tí Ọlọ́run fi rọ̀ á lọ́rùn, kì í ṣe mímọ̀ ṣe wa, òun ni pé jíjí lòun Ọlọ́run tó fi rọ̀ á lọ́rùn láti fi máa ṣe mọ̀ọ́jà tàbí láti fi máa mójútó ẹ̀kọ́ àwọn ọmọ. Ẹ̀rí gbogbo àwọn nǹkan ilé ìbẹ̀rẹ̀ sí ó jẹ́ nǹkan tó ṣe ká ń pèsè iṣẹ́ takuntakun ni, kì í ṣe iṣẹ́ kan tí ó rọrùn. Tí ẹ̀ bá fẹ́ máa ní pé ẹ̀ fẹ́ gbọ́lá fún ìwé ju kéwò lọ, mọ̀ ká ń pẹ́ àní débi tí a lọ méjì jọ ń lọ pẹ̀lú ara wọn. Kódà sẹ́ nínú ohun tí mo rí lára Anas tó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìmọ̀, òun ni pé téde táwọn máa ń lọ láwọn sàmì lásìkò tó wà ní première, ó ní kóun préféré kóun fi téde ẹ̀ lẹ́kùn fún wọn lọ halkọ, kó fẹ́ fi mójútó Al-Qur'an. Ẹ̀rí donc ó sì Ọlọ́run sì ṣe ó mójútó, ó sì kọjá lọ tẹ̀mí lásán, aucun problème. Ẹ̀rí lillahi alhamdu, Ọlọ́run náà ni á dúpẹ́ fún.
Tó a kí yín púpọ̀ lórí ìgbìyànjú yín. Ǹjẹ́ sí pé ẹ̀yin òbí nílé, kẹ́ mọ̀ dájú wípé tọ́mọ bá Al-Qur'ani ẹ̀ láti jìnnà sí, ẹ gbọ́dọ̀ wà pẹ̀lú rẹ̀. Tí ó bá já sí wípé hádàfù yín ni pé kọ́mọ Al-Qur'ani, àyín náà mọ̀ wípé ẹ fẹ́ jọ ṣiṣẹ́ náà ni. Tó ní lásìkò yìí náà ni màá fàsìkò yìí fi kí màmá Anas nílé, nítorí pé ẹni tí gbogbo wa náà mọ̀ nínú ẹ̀kọ́, nínú àwọn aṣáájú, nínú àwọn àgbà tí wọ́n di àáfàá àbí tí wọ́n ká Al-Qur'ani, ojúṣe ìyá ló mọ̀ ṣe pàtàkì jù. Bàbá ò mọ̀ sí nílé, bàbá ń bá bùkátà lọ, bàbá ń bá bùkátà ń bọ̀ ni. Bàbá lè gbé ọmọ lọ, bàbá ó sì tún kó mẹ́fì bọ́ síbòmíì. Àmọ́ tọmọ bá padà délé, ìyá ni. Tọmọ ó bá jẹ tí ó bá mu, ìyá ni. Ǹjẹ́ à ń fàsìkò yìí fi kí màmá Anas wípé ẹ kú gbìyànjú, ẹ kú iṣẹ́ Ọlọ́run. Èyí náà fi ń yé wa wípé àti bàbá àti ìyá ẹ̀dá níwájú Ọlọ́run ọba ni Al-Qur'ani híhá ọmọ ni ó fi rọrùn. Ǹjẹ́ gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń bẹ ńlé, kẹ́ ẹ mọ̀ dájú wípé ìfọwọ́sowọ́pọ̀ ìyá àti bàbá náà lọ́mọ ó fi ha Al-Qur'an. Bó o lẹ ṣe wá ṣe, nítorí wípé gúntà mọ̀ ní wípé tí wọ́n bá ha tọmọ ni ó bá ha Al-Qur'an tí ó sì rí ha, bàbá àti ìyá láti jẹ́ ní Ọlọ́run tí iṣẹ́ Ọlọ́run ọba wà wọlé ń rí gbé ṣe, tí ẹ̀yin náà mọ̀ wípé a máa ń ṣe báyìí, Ọlọ́run fi ṣe nírọ̀rùn.
Alhamdulilayi wasalaatu wasalamu ala rasulillah. Dòtó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo fi àkókò yẹn fi kí ìyá Anas, gbogbo àyíká yìí tí yóò bá wà, kọ́lọ́n kó bá mi san ní ẹ̀san olóore, kó kú iṣẹ́ takuntakun tí ó ṣe. Ẹ̀rí tòun tí ń pẹ́ òun náà pàápàá ó ní àwọn preoccupation ẹ̀, iṣẹ́ dòtó ní í ṣe ló lọ tún ló lọ sí. Ẹ̀rí tòun ti bẹ́ẹ̀ sẹ́, ó tún fàsìkò náà fi mójútó àwọn ọmọ. Ẹ̀rí tí a bá ní pé a níṣẹ́ kan tí a ṣe, mo lè ní pé bóyá ìfẹ́ ta ní sáwọn àfà nínú nǹkan tọ́lọ́run fún wa ní pé sẹ́ wàhálà a nífẹ̀ẹ́ àwọn àfà àti ìyá Anas àtèmi, gbogbo ẹni tó bá ti jẹ́ àfà a nífẹ̀ẹ́ sí wọn. Bóyá náà lọ́lọ́run wò lọ́lọ́run fi ṣàánú wa. Ẹ̀rí sínú àní kankan pàtó.
Tó láì ní tẹ̀síwájú, láì tí fi ilẹ̀ láìkẹ́ tẹ̀síwájú lérí èyí tẹ̀ sọ ni, kò sí ní tí à ń fẹ́ ṣe láyé tí ò bá nífẹ̀ẹ́ sáwọn àfa, ọmọ rẹ̀ ò lè ha Al-Qur'an. Ìfẹ́ tẹ́ ẹ bá ní sí àwọn àfà, àbójútó tẹ́ ẹ bá ń ṣe fáwọn àfà, òun làlùbáríkà tó fẹ́ jẹ lérí ọmọ yín. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa nísàlẹ̀ ní ibi tá a ti ṣubú nù, àfẹ́ sanwó lé kéwú, àfẹ́ mọ̀pá àfà kan wà ńbẹ̀, àfẹ́ respect àwọn àfà. Kọ́dà òbí mi èébú tí ń fi ránṣẹ́ sáwọn àfà, kọ́dà ìròpó fi ránṣẹ́ sáṣetánì rí lọ. Àwọn àfà yẹn kí ni wọ́n ń ṣe mẹ́? Àwọn àfà yẹn gbogbo ń tẹ́ bá gbé lọ wọ́n ń kó jẹ ní ilé kéwú, kí ni wọn àbójútó lé kéwú wọn? Èébú nílé mọ̀ jù ránṣẹ́ sí ilé kéwú. Pàtàkì pàtàkì ilé kéwú ò sí lẹ́mìí wa, pàtàkì pàtàkì àwọn àfà ò sí lẹ́mìí wa. Òun la fi ń sọ, la fi sọ ọ̀dọ́ wa di bó ṣe dà yìí. Àwa kọ́dà àwọn míì gan tí wọ́n bá gba àwọn àfà wípé máa wá tọ́ kí ó fáwọn ọmọ wa lé, àwọn àfà ìrówó oṣù gbà, wọ́n lá máa fún ọ lápò 5, èyí tó pọ̀ jù nú.
Tẹ bá ra wọn kọ̀ọ̀kan tí wọ́n fún wọn lápò 10 tọ́, Ọlọ́run nìkan ló mọ ibi táwọn èèyàn ń wà ní tiwọn tí wọ́n ń san àpò 10 fún àfáà lóṣù lérí wípé ń kọ́ àwọn ọmọ wa ní Alukur'ani. Àwọn kọ̀ọ̀kan tọ́lọ́run fún lálùbáríkà tó pè wọ́n lẹ́ tí wọ́n pè ní nǹkan, àwọn ní san jù bẹ́ẹ̀ lọ, nítorí àrínú àwọn ọmọ ìyá wa náà ti ń san 40 000 lérí fáfá wípé máa wá kọ́ ọmọ mi ní Alukur'ani. Ńbẹ ńbẹ táwa yìí dẹ̀ ń bójútó, tá a sì rí wípé àwọn kan ń ṣe bẹ́ẹ̀, kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Wọ́n mọ iyì fálùkùránì ni, wọ́n sì mọ iyì àfà tí wọ́n sọ́dọ̀ àwọn ọmọ wa ni. Kò sì járí níjọ́ tí wọ́n ti ní ẹni tá a máa san fọ́mọ ní fọ́mọ ọ̀lẹ́rìí ọmọ kan sí ni, kì í ṣe pọ́mọ méjì ní àfà ní kọ́ ní Alukur'ani. Ìjọ mélòó náà sí ni ẹ̀yẹ méjì náà ní lọ́sẹ̀ tí ó fi lọ bẹ̀ tí ó fi lọ kọ́ ọmọ wọn ní Alukur'ani. Àwa náà yòókù alámọ̀sàpò márùn àsán kankan, àwọn afọ́ sì máa wá, wọ́n sì máa padà, àmọ́ wá kájọ́ lé wọn lérí bó lọ́mọ ṣe fẹ́ yanjú. Èyí tẹ́ ẹ sọ nìkẹ́ máa ṣe nǹkan kékeré, òun gángan lólórí tí mọ́mọ́ Al-Qur'ani. Nítorí ńgbà táwọn àfà Imam Shafi'i tó ń ka májẹ̀mú mẹ́fà tí a fi ń dá àfà tí wọ́n fi ń kéwú, lan tanala al-ilmi illa bi sittatin sa'umbika majmu'iha bi bayani dhaka'un, èyí ń gbé ìwọ̀n bá dájú, ẹ má gbọmọ, ẹ má sọ pé ẹ fẹ́ ṣe wàhálà nìkan. Zakawun, kẹmọ̀ wípé brain ọmọ ó múnádóko. Pèpè tí brain ọmọ bá múnádóko, bó ló ṣe fẹ́ ha? Tó bá ha kan, nígbà tó bọ́ sí díẹ̀, tó ha méjì, ó ha yà méjì, ó ha mẹ́ta, ó tún ní kó wọn tún kà, kò rí kà, kò ní ní kùráṣì àti lè máa tẹ̀síwájú. Àmọ́ nígbà tó ka mẹ́ta nítorí pé ah, odò ó fẹ́ tún kà, ó rí kà, òun náà yóò mọ̀ rí wípé ah, kìíní yìí tí mo bá ń tẹ̀síwájú yóò mọ̀ lọ. Ìdánù zaka on àkọ́kọ́ nu, mọ́jẹ̀mú àkọ́kọ́ nu, gbogbo ọmọ tó fẹ́ hal Qur'ani, Imam Shafi'i ló kà fún wa. Bí mẹ́fẹ̀ẹ̀fà ní bá pé, ọmọ hal Qur'ani ní pẹ̀lú rọrùn. Ìdánù àkọ́kọ́ zaka on, kí bẹ́ẹ̀ ọmọ kó múnádóko. Wà hirsun, ojú kòkòrò pé mo fẹ́ hal Qur'ani kó dájú lára ọmọ. Ah, kíní yìí mo fẹ́ mọ̀, kíní yìí mo fẹ́ ha, kíní yìí mo fẹ́ ha, tí ó mọ̀ ṣojú kòkòrò lọ́sàn, yóò mọ̀ ojú kòkòrò ni yóò jẹ́ ó máa lọ gbé Kùránì. Ojú kòkòrò ni yóò jẹ́ ó máa tọ́. Ojú kòkòrò wípé èmi náà fẹ́ dà fà, èmi náà fẹ́ dẹni tó ha Alukur'ani. Zaka'un wa hirsun wastibarun, sùúrù ni, iṣẹ́ sùúrù ni. Sùúrù lọ́dọ̀ bàbá, sùúrù lọ́dọ̀ ìyá, sùúrù lọ́dọ̀ ọmọ gangan tó fẹ́ ha. Torí pé ó ti ó sùn mi, iṣẹ́ tá a ti ṣe àti kàwé títí àtútù ká ẹlẹ́yìn náà fi kún nísìn, bí sùúrù bá sí ń díẹ̀ kò lè ṣeé ṣe. Wàbúnígà tún ẹ̀yìn òní pàtàkì yìí gangan lójú lọ́wọ́ ọ̀rọ̀. Wàbúnígà tún òun ni pé kí làáfà ò jẹ, kí làáfà ò mú, ẹ̀ǹtẹ́ máa mú lọ fáàfáà bí ò bá sínú ẹ̀. Mọ́mú Ṣáfì yìí ni ọmọ yín ò lè kéwú, ọmọ yín ò sì lè ha Alukur'ani. Ń dá sí pé ní gbangbangbang májẹ̀mú tí tó jẹ́ ti òbí lérí ọmọ tó fẹ́ ha Alukur'ani náà làbójútó àwọn àfa tó. Mo bá yín dúpẹ́ fọlọ́hún Tọ́lọ́wọ́n ọba ní kí àárín ní kó yé yín.
Alhamdulillah.
Mo ti gbọ́ ẹ̀, mo tuntun ó wù mí kí n bí yín ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ni wọ́n ti sọ̀rọ̀ kàn yín bẹ́ẹ̀ lérí àárín ni wípé ẹ pàtàkì àwọn àfa púpọ̀, ẹ máa ń pọ́n àwọn àfa lé, ẹ máa ń ṣe ìnáwó lérí àwọn àfa. Níbẹ̀ náà àwọn àfa wa tí wọ́n jẹ́rìí lẹ́yìn yín ni, tí kì í ṣe pójú yín ni wọ́n ti sọ, àwọn ò sì mọ̀ yín gbogbo ìgbà yẹn wípé màmá Anasi tó yá sí wípé wọ́n ń bẹ lè dòtó, ẹ̀yin náà iṣẹ́ tẹ̀sí ń ṣe ó jọ mọ́ nǹkan eléwédé, oní àwọn oògùn lédò tó dé. Àwọn àáfàá ní ẹ máa ń dì í wá fáwọn ní wípé káwọn fi gbọ́ àlàáfíà tàwọn tẹ́sì ní ẹ má sàn kankan lẹ́ ń ṣiṣẹ́ ní gbogbo dùnú tí ẹ ń fi dun àwọn àáfàá nú tí wọ́n sì ń ṣàdúrà fún yín. Àdúrà níbo ni ó ti jẹ? Eré ọmọ náà ni ó ti jẹ, gbogbo àwa ni ó ti jẹ lọ́wọ́n tí ó sì jẹ gbígbà ní gbígbà rẹ̀ ó ti máa ṣẹlẹ̀ sí. Ọlọ́wọ́n ọba tó fún yín ní àárín níṣe yóò mọ̀ kún yín lọ́wọ́, torí wípé ẹn tá a bá ṣe ní dáadáa òun ni yóò jẹ́ kọ́ mọ ọwọ́ ó léyè. Àmọ́ bá yín dúpẹ́ fọlọ́run fún àárín ní Ọlọ́run ọba yóò bá wa kún yín, yóò sì jẹ́ kí bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ máa ṣe. Ẹ má jẹ́ kí nǹkan kan kó yí yín padà, nítorí wípé inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Béèyàn ò bá ti rí yí àti ṣe rẹ̀ tí ò bá ti yí padà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ọba ò ní yí nǹkan kan padà nínú tí bá ń ṣe fún ní dáadáa ni yóò máa dáa sí. Bí ó bá jẹ́ sí pé láburú náà lèyàn bá ń ṣe, bí ò bá yí ní tí ń ṣe ní padà, aburú náà ni ó máa rí. Tó bá ń fẹ́ dáadáa, àfi kó sì yí ìwà àbàjẹ́ tí ń bẹ ní ọwọ́ rẹ̀ padà. Ọlọ́run tó ní kí kẹ́yìn máa ṣe dáadáa, Ọlọ́run ọba yóò bá wa kún yín lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú àwọn àfà, bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ máa ṣe kí àwọn ọmọ yòókù náà, káwọn náà kí wọ́n bá lè yè gẹ́gẹ́ bí Anasi ti yè ń tiẹ̀, torí wípé àwọn tẹ̀yìn tiwájú ni wọ́n máa wò. Bí tiwájú bá ti gbéṣẹ̀, bẹ́ẹ̀ làwọn náà máa gbéṣẹ̀. Tí wọ́n bá sì ti ń rí wípé tiwájú ń gboríyìn báyìí, yóò máa jẹ́ ìwúrí fáwọn náà tí wọ́n á fi máa tẹ̀síwájú.
ìwúrí
Mo bá yín dúpẹ́ fọlọ́run, Ọlọ́run yóò bá wa kún yín. Anas, gẹ́gẹ́ bó ṣe ń ṣe lálàyé fún àwọn tilé nípa bó ṣe máa ń ha Alukur'ani, bó ló ṣe máa ń ha tó bá ké àyà sọ́fà páàjì ló máa ń ha ni, àbí o máa ń bù ha díẹ̀díẹ̀ láwọn àyà?
Naam, ẹlòmíràn tó yẹ pé Ọlọ́run ọba lè fún ní ẹ̀bùn híhá kan, òun náà ní pé alhamdulillah, Ọlọ́run fún mi lẹ́bùn híhá kan tó yẹ ká ní pé tí n bá fẹ́ há Al-Qur'an, mo lè há page kan àbí page 2. Page kan náà tí n bá sì ti fẹ́ há sẹ́, alhamdulillah, máa jẹ́ pé nínú page náà sẹ́ mo ti mọ àwọn àyà mélòó kan nù, nítorí mo l'habitude kí n máa gbọ́ Al-Qur'an púpọ̀ púpọ̀. Donc máa jẹ́ pé nínú page náà sẹ́ mo ti mọ àwọn àyà mélòó kan, àbí ìbádà tí mọ àyà kan nù sẹ́, mo mọ rí há ní ọ̀hún, mo mọ rí há ní ọ̀hún. Tí n bá gbé page náà, tí n bá gbé, tí n bá bẹ̀ sí kà, tí n bá ti ka àyà méjì mẹ́ta, mo ti mọ mu sí lẹ́ẹ̀kan náà. N bá ti ka àyà méjì mẹ́ta, mo ti mọ mu sí lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn wá gbà náà, mo máa wá para rẹ̀, mo máa ń para rẹ̀, mo máa ń para rẹ̀. Tíyàn bá hà bẹ́ẹ̀, tíyàn ò bá para rẹ̀, kì í jókòó. Òun náà.
O máa ń para rẹ̀ tó gbà mélòó?
Mo máa ń para rẹ̀ lẹ́yìn púpọ̀, lẹ́yìn púpọ̀.
Kò ló ń kà.
Kò ló ń kà títí èmi gan fi dá mi lójú pé mo hà. Èyí ni ìṣítí tí ń bẹ fún àwọn tí ń gbọ́ mi lákòókò yìí báyìí. Al-Qur'an híhá, kí èèyàn máa para rẹ̀ ní gbogbo ìgbà lórí ìrìn, ní gbogbo ibi tí a bá wà, òun ní máa jẹ́ kí Al-Qur'an kó dúró lára rẹ̀.
Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, gẹ́gẹ́ bí ìtají fún ẹnì kọ̀ọ̀kan wa ni wípé lálàyé tí Anasi ń ṣe fún wa, fún àwa tí Kùránì wù ú há, tá a sì ń jẹ̀rẹ̀, tọkàn wa sì ń wà ńbẹ̀, ẹ máa gbọ́ àlàyé dáadáa. Àkọ́kọ́ náà fún wọn tó fẹ́ há Al-Qur'an ni wípé òun láti máa gbọ́ ní gbogbo ìgbà, kó ti máa gbọ́, kó ti máa gbọ́ súrà tó mọ̀ pé súrà yìí ló kàn tóun fẹ́ há nísìn, páàjì báyìí la fẹ́ lọ díẹ̀, kó o ti gbọ́ púpọ̀, kó já sí pé ní tó fẹ́ lọ há nì, etí ẹ̀ ti ń gbọ́, ti ń gbọ́, ti ń gbọ́, ti ń wà lára ẹ̀. Ìgbà tó o ti gbọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà nì, tó o bá dé díẹ̀ tó bá ń kà ó mọ̀ rí wípé ara ẹ̀ ti sábà ń tó fẹ́ há nì. Tọ̀ nísìnyí gbà tó bá wá ń há, gẹ́gẹ́ bí àlàyé tí Anasi ń ṣe fún wa ni wípé àyí sọ pé mo ti kà á lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì ó ti dúró, gẹ́gẹ́ bó ṣe ń ka lè sàn tó ti ka lè sàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì tó sọ pé mo ti mọ̀ bẹ́ẹ̀ kọ́ àwọn Al-Qur'an, nítorí wípé inna sanulqi alayka qawlan thaqila, ọ̀rọ̀ tó kilẹ̀ ni, ọ̀rọ̀ tó wíwo ni, ọ̀rọ̀ tí àyè gbà nírọ̀rùn ni. Ǹjẹ́ ó máa kà, ó máa tún kà, ó máa kà, ó máa tún kà, ó máa kà, ó máa tún kà, gẹ́gẹ́ bí Anasi sọ fún wa pé kì í ṣe pé àwọn àfáà kan ní ẹ̀mẹ́wàá, kì í ṣe mẹ́wàá o, fáwọn tí bírèèni wọn bá gbé 10, torí pé àwọn míín wà tí bírèèni wọn tó yẹ pé ẹ̀mọ́ ni ní dédé 10 ó ti dúró mẹ́ tí ò ní kó ń bẹ̀ mọ́. Àmọ́ àwọn tí wọ́n ń bí bírèèni wa ò mú tó bẹ́ẹ̀, ó mọ̀ ká, ó mọ̀ ká títí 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 títí, ń já sí wípé páàsì kan yẹn ó lè ṣe dídí ijọ́ kan nídìí ẹ̀, ó lè ṣe ijọ́ méjì nídìí ẹ̀, tó fi máa tún kà, tó fi máa tún kà, tó fi máa tún kà títí tí ó fi ajá sí wípé yóò fi wá dúró lọ́pọlọ rẹ, tí ó fi wá dá la hàn. Tó nísìn tó bá rí i pé ó ká páàjì náà tán, fún iye ijọ́ mélòó ló tún máa ń lọ di páàjì mi?
Naam, tí n bá parí page náà, mo máa ń lọ di page mi lẹ́ẹ̀kan náà.
Níjọ́ náà kan náà?
Níjọ́ tí n bá ha bùṣe, tí n bá ha bùṣe mi lọ́dọ̀ àfà.
Ó lọ kà fún wa.
Ń lọ kà fún àfà.
Ní páàjì yẹn kan nìkan
ní page náà kan. Ìsìn tí àfà bá sọ ní bẹ́ẹ̀ tẹ̀lé. Tá bá ní pé èmi ní wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé n fẹ́ gbà fi kún ni, tí n bá ní ẹ n fẹ́ gbà fi kún, àwọn náà wù. Tó bá nídìí pé kí gbà fi kún náà ni, wọ́n gbà fi kún fún mi. Tó bá sì nídìí pé èyí tí mo há náà kí dúró sérí rẹ̀ ní ọjọ́ náà, kí para ẹ̀ pípọ̀ náà ni, wọ́n sì sọ fún mi.
Ń já sí wípé híhá Al-Qur'ani, ìwọ àtàfáà rẹ lẹ́ẹ̀mọ́jọ darí ẹ̀. Kìí ṣe wípé ó wà lọ dájókòó sẹ́gbẹ́ kan ló mọ̀ ní mo ti há pájì 10. Èyí tọ́pọ̀lọpọ̀ ṣe tí a fi parí odidi Kùránì tá a há délẹ̀ tí kò fi dánù. Nígbà tí í ṣe pé ìgbòho àáfàá kan ò sí lẹ́gbẹ̀ẹ́ rẹ tí ń tẹ̀lé rẹ lérí page per page. Tó o bá mọ̀ wípé o fẹ́ ha kó dán, tó o bá há yìí, ó lọ ka fún àáfàá. Àáfàá ni ó wá sọ fún wípé máa tẹ̀síwájú, ibi tó ha dé yìí ó ti dáa ná. Bí mo ṣe gbọ́ lẹ́nu rẹ, mo rí wípé ó ṣe. Ǹjẹ́ àtúngbà ọ láyè kí kíkà rẹ kó máa tẹ̀síwájú. Ǹjẹ́ èyí ni ó jẹ́ ọ̀nà tí a lè máa tẹ̀lé tí Alukurani híhá tí ó fi lè yìn wá? Mo rò wípé ìpàdé wa àkọ́kọ́ yìí a ti fẹ́ máa lọ sí òpin. Fún wọn bá àsìkò tó kù nísìn, màá fẹ́ kí ó tún ka Alukur'an fún àwọn aráalé kí wọ́n tún bá wa tún jẹ́ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run.
Naam. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
Barakallahu fik.
Àmín.
Akí Abu Anas, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. A kí yín fún pípè tí a pè yín tí ẹ sì dá wa lóhùn tí a jọ fi wá jókòó tòní láti lè fi gbé ọmọ wa lárugẹ lórí oríire tí Ọlọ́run bá ṣe fún. Ẹ̀san oríire náà ẹ jẹ́ láyé ní ẹ jẹ́ lálùkìyámà. Àlùbáríkà tí ń bẹ lára Alukur'ani, Ọlọ́run ọba tó ti fi sínú ilé yín kò ní jáde kó ń bẹ̀ máa láéláé, yóò máa gbòòrò sí ni ọlá àti tóbi Ọlọ́run. Ọmọ wa Anas, Ọlọ́run ọba yóò fún ọ lálùbáríkà, yóò ṣe àlékún mímọ̀ rẹ̀. Lẹ́yìn kíké Alukur'ani, kíké mímọ̀ ló wá kàn. Ọlọ́run ọba yóò ṣe gbogbo ẹ̀ náà ní ìrọ̀rùn, ọlá àti tóbi Ọlọ́run. Mo rò wípé Ìpàdé wa ti tòní ní eré abala eléyìí, a fi tì sí ibi tí Ọlọ́run ní ká fi tì sí yìí náà títí tí a tún fi máa tún pàdé. Kí Ọlọ́run ọba kó ṣàlékún ìkẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, kí àlùbáríkà Ọlọ́run àti àlùbáríkà Ọlọ́run ọba tí Ọlọ́run ọba máa ń ṣe fún àwọn ẹni rẹ̀, Ọlọ́run ọba kó jẹ́ kí ó jẹyọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Aqulu ma tasma'un wastaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا